Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá Nation, no going back. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo wa according to the time. Mo kí wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbi tí ẹnì kọ̀ọ̀kan wá gbé wà. Mo kí wa pé a kú iṣẹ́ àtàárọ̀ o. Agbára Ọlọ́run. Ọ̀pá oúnjẹ kò ní ṣẹ́ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́nu. A ní wówó tì. Bàbá mi, Bàbá Bánjí Akíntóyè, mo kí yín. Ẹ kú iṣẹ́ ìlú. Agbára Ọlọ́run, bàbá, a ní wá yín tì. Ẹ ti dàgbà ní agbára Olódùmarè, ẹ túbọ̀ dògbó. Ikú tó yáwọ́ ò ní pa yín o. Nígbà tásìkò bá tó láti tàsíá ilẹ̀ Yorùbá, ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ ọwọ́ yín. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀yin náà lẹ sì parí ẹ̀. Lágbára Olódùmarè. Lójú ẹ̀mí yín báyìí láti máa gba Yorùbá Nation. Olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, Àdìsá Àdè, ọmọ Aládìkún. Mo kí yín. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú faradà lágbára Ọlọ́run. A ní wá yín tì. Gbogbo ìgbà la máa máa kí yín pé ẹ kú oríire, ẹ kú àkóyọ Ọlọ́run. Lágbára Ọlọ́run, a wà ní wá yín tì. Gbogbo ewu náà tí Ọlọ́run ti pé kó fò yín dá, kò ní padà dúró dè yín lọ́jọ́ iwájú. Lágbára Olódùmarè. Ẹ ti bọ́ lọ́wọ́ ẹni ibi, ẹ ti bọ́ lọ́wọ́ ọ̀tá, ẹ ti bọ́ lọ́wọ́ àwọn ọ̀kà ènìyàn. Páńpẹ́ ayé ò wá ní padà mú yín. Páńpẹ́ ọ̀tá ò ní padà mú yín. Mo kí yín. Ẹ kú iṣẹ́ ìlú lágbára Ọlọ́run. Ọwọ́ yín náà tẹ fi bẹ̀rẹ̀ náà lẹ fi máa parí ẹ̀ lágbára Olódùmarè. Ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ yín. Ọlọ́run á wá lò yín. Ọlọ́run ti lò yín fún wa láti jí wa lójú oorun, láti mọ̀ pé á, nǹkan báyìí ló dá, nǹkan báyìí ni ò dá. Ṣé nǹkan tó ti ẹ̀ ń ṣe fún wa yìí ò sunwọ̀n? Ọlọ́run tó ti lò yín fún wa yìí ló máa wá lò yín délẹ̀délẹ̀ láti kó wa kúrò níbi ìbàjẹ́ yẹn, tá fi máa dórílẹ̀ èdè wa láyọ̀ àtàlàáfíà. Mo kí yín bàbá. Gbogbo ẹ̀yin ọ̀gá mi, mo kí yín pátápátá. Àtàwa tá wà nílé, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà lẹ́yìn odi. Lágbára Ọlọ́run, mi ò ní wá yín tì o, ẹ̀yin náà ò ní wá mi tì. A ní ṣìwí, bẹ́ẹ̀ la ní ṣìsọ. Mo dẹ̀ ń ṣàdúrà pé lágbára Ọlọ́run Olódùmarè, a ní tẹnugbó bí ọwọ̀. Ó ti ń dà kò dáa mọ́, kò wá ní tọ́ sí ìpín ayé ẹnì kankan wa. Á dára fún gbogbo wa. Ilẹ̀ Yorùbá yìí lójú ẹ̀mí wa, torí èmi máa ń sọ, tí a bá ń sọ̀rọ̀ tẹ́nìkan wá ní kí ni? Yorùbá máa bọ́ sí lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe lásìkò yìí. Kì í ṣe lásìkò táwọn yìí. Màá ní ìyẹn tẹ̀yìn lẹ́yìn wí. Ṣùgbọ́n èmi lójú ẹ̀mí mi báyìí, wọ́n máa gba Yorùbá Nation. Wọ́n ò ní gbà lẹ́yìn mi lágbára Ọlọ́run. Torí nǹkan tí mo ṣiṣẹ́ fún ni, ó dẹ̀ ti di dandan kí n jẹ́ ń bẹ̀. Lágbára Olódùmarè. Bó ṣe máa rí nìyẹn. Torí wọ́n ní ohun tó ní kálukú bá fẹ́, òun ni kó fẹnu ẹ̀ sọ̀rọ̀. Lèmi náà ṣe ń fẹnu tèmi sọ nǹkan tí mo fẹ́, bí èmi ṣe fẹ́ kó rí nìyẹn. Èmi ò wá mọ tẹni tó kù. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí, gbogbo etí tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń bá mi wo fídíò ní gbogbo ìgbà lágbára Olódùmarè, wọ́n ò ní gba Yorùbá Nation lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ṣe ń pòǹgbẹ fúnlẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á wá bá mi fún gbogbo yín lómi ìtura mu. Torí nígbà tá a bá dé Yorùbá Nation, omi ìtura dé fún gbogbo wa. Gbogbo wàhálà gbogbo wa ò wà ní já sásán. Àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àti obìnrin tá a jọ ń jà fún orílẹ̀-èdè, wàhálà wa ò ní já sásán. Torí mo ti rí àwọn ìyá mi kan, àgbàlagbà ni wọ́n, pensioner ni wọ́n. Ọ̀rọ̀ Yorùbá yìí máa ti ẹ̀ mú mú láyà wọn kọjá bó ṣe yẹ o. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá yìí, ẹ ní kú játijàti, ẹ wá ní kú sẹ́yìn odi. Nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà bá dé, alájọ máa jẹ́ ni lágbára Ọlọ́run. Ọlọ́run á mú yín délé láyọ̀ àtàlàáfíà. Ẹ ní dààmú. Wọn ò ní ròkú yín wálé. Lágbára Ọlọ́run. Ah, bí ìyá yìí dẹ̀ ṣe wá ṣe wàhálà tó, kò dẹ̀ wá ṣojú ẹ̀, ohun burúkú ni, kò ní tọ́ sí gbogbo yín. Lágbára Ọlọ́run. Nígbà tí gbogbo yín bá fi máa dé láti wá jíjó ayọ̀, láti wá jubilate, ẹ máa bá wa náà láyọ̀ àtàlàáfíà pẹ̀lú ara pípé ni. Orí gbogbo wa ò ní bógun lọ. Mo kí gbogbo wa pátápátá. A kú iṣẹ́ ìlú. Ah, mo wá bá ọmọ mi kan yọ̀. Lady K, ìfẹ́ Olúwa, ìfẹ́ mi dáadáa. Lágbára Ọlọ́run, o ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Mo kí ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ní gbogbo ọdún báyìí bá bá ṣe ń kí olóyè pò kú oríire, tá ń congratulate ẹ̀ pé àní apá ayé ò ká, wọn ò rí mú, wọn ò rí pa, a máa kí ìwọ náà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n mọ̀ ní July 1st, ọjọ́ tó lápẹẹrẹ ní ilẹ̀ Yorùbá, fún ọmọ ọkọ Yorùbá, fún ọmọ Yorùbá àtàtà, fún àwọn ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho dénúdénú. Ọjọ́ tó lámì, tó ní àmì. Tí wọ́n bá ní ọjọ́ tó ní àmì, ọjọ́ tó ní àmì tí ò ṣe é gbàgbé títí láé àti láéláé ni ọjọ́ òní yìí jẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀rín ló ń gbẹnu wa kan lọ́dọọdún. Ọlọ́run ò ṣe lọ́jọ́ tí a máa máa ṣe ìrántí pé, ah, a dẹ̀ ń ṣe ìrántí láńgbájá. Ah, nígbà tó wà láyé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wá ti kú sínú ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run á dẹlẹ̀ fún wọn. Ọlọ́run ò ní fi ìyà sàárè jẹ wọ́n. Gbogbo erùpẹ̀ burúkú tó bá wà nínú sàárè, Ọlọ́run ò ní gbọ̀n sí wọn lójú. Lágbára Ọlọ́run. Ọlọ́run á wá dá gbogbo ọmọ wọn sí. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé, ìyàwó tí wọ́n fi sílẹ̀ sáyé, Ọlọ́run á darapọ̀ mọ́ wọn. Ọlọ́run á bá wa tọ́ wọn. Lágbára Ọlọ́run. Ojú ò ní tì wọ́n, ilé wọn ò sì ní dahoro. Lágbára Olódùmarè. Inú àwọn hero wa nìyẹn. Àáfà àti Àdògán, àwọn méjèèjì, Ọlọ́run á bá mi ṣekú ní ìsinmi fún wọn. Lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó wá kù náà tí wọ́n kó lọ, tẹ́ ẹ lọ láyọ̀, tẹ́ ẹ bọ̀ láyọ̀. Lágbára Ọlọ́run. Ìyà yín ò ní já sásán o. Ah, lágbára Ọlọ́run, gbogbo wàhálà yín ò ní já sófo. Mo kí gbogbo yín pátá, pátá, pátá. Nítorí ọjọ́ èní a ò lè ṣe ká má máa rántí. A dẹ̀ dúpẹ́ pé à ń rántí ẹ̀ sí dáadáa ni. Mo gbàgbọ́ pé ní agbára Ọlọ́run, tó bá máa fi di ọdún tó ń bọ̀, ní agbára Olódùmarè, lágbára Ọlọ́run, a ti wà nílẹ̀ Yorùbá wa. Tá a máa máa wá pìtàn pé Ọlọ́run ó ṣé o. Ìgbà yẹn nínú gbogbo wa máa dùn, lára wa máa yá, la máa máa pé a ò jìyà gbé. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Mo kí gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ tí mo wá tún fẹ́ sọ lálẹ́ yìí kò máa tí ẹ̀ pọ̀ rárá o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé olóyè Sunday Igboho, ohun tí bàbá yìí rí rèé tó fi dìde, tó ní, ah, torí ó ti rí vision ọjọ́ iwájú. Ó ti rí i wípé ibi tí àwọn ará bí yìí ń bá bọ̀ yìí, àfèṣì, kí nǹkan míì má tì díẹ̀ jáde. Ọmọ aláṣọ ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran ń jẹ eegun. Nígbà tí wọ́n ń pa èèyàn lórí ilẹ̀ bàbá ẹ̀, tí wọ́n ń fi ipá, tí wọ́n fi ń bá àwọn obìnrin sùn, tí wọ́n ń gba owó, wọ́n á gbé èèyàn pamọ́, wọ́n á béèrè owó pa, agbowó. Àwọn ayé àtijọ́ náà ṣe ní àwọn kan agbowó pa, àwọn eléyìí agbowó pa ni wọ́n. Torí tí wọ́n bá mú èèyàn kan, tí wọ́n bá ní 10 million là ń fẹ́ gbà, wọ́n máa dúró ní pé 10 million yẹn àfi tó bá pé. Ohun tó bá máa mú, tó bá máa dí, ah, wàhálà á ti pọ̀, wọ́n á ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n á ti fi ìyà jẹ tọ̀, wọ́n á ti fẹ́ pa. Tí wọ́n bá tún wá gbowó tán, èyí tó rí ẹ̀ bá kó yọ ló máa mú rí délé. Èyí tó bá dàbí ẹni pé kíní, wọ́n á tún gbowó tán, wọ́n á tún kì mọ́lẹ̀, wọ́n á tún padà ní.
Wọ́n wá wá láti, àwọn Fúlàní yìí wá láti ìlú wọn, wọ́n wá fìyà jẹ wá lórílẹ̀-èdè Yorùbá tiwa, nílùú bàbá tiwa. Àwọn àgbààgbà wa dẹ̀ gbọ́wọ́ lẹ́rán báyìí. Wọ́n dẹ̀ ń wòran. Àwọn ọba wa náà fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n ń wo bí a fẹ́ bá dé. Ah! Kò yẹ kó rí báyìí. Ní ìsìn ìgbà tí wọ́n ní, tí ibi tí tó jẹ́ wípé gbogbo ìlú káàkiri, èmi ò tí è rí ibi tí ìlú kan tí àwọn ẹranko yìí ò sí. Àwọn abatẹnijẹ́ yìí tó ń jà lórí ogún ológun, tó ń jà lórí nǹkan oní nǹkan, èmi ò rí ibi tí wọ́n ò sí o. Mi ò rí ibi tí wọ́n ò sí. Ẹ wo gbogbo ìjà tí wọ́n ti ń ṣe, gbogbo ohun tó ti ń ṣe, tó ti ń ṣe, tó ti ń ṣe, tó ti ń ṣe sẹ́yìn, tí wọ́n dẹ̀ ń sọ tó jẹ́ síbẹ̀síbẹ̀ náà wọn ò gbọ́. Ṣé ẹ wá rí tí Kwara yìí wá le jù? Kí ló dé? Ah! Ẹ̀yin ọmọ Kwara, ẹ dìde o. Ọlọ́run á kó yín yọ o. Lágbára Ọlọ́run, Ọlọ́run á kún yín lápá ṣiṣẹ́. Ọlọ́run á kún yín lápá ṣiṣẹ́ nítorí gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn ò dáa rárá, rárá, rárá. Kwara ni, Kogi ni. Ṣé ẹ tí ẹ rí tí gbogbo North yẹn? Lóòótọ́ ó kàn wá torí èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ni wọ́n ń pa. Ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá yìí, ó ti wá ṣubú jù. Ó ti wá ṣubú nígbà tó kàn wá tán. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má wò wá ràn. Ẹ má wò wá ràn. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ní àárọ̀ yìí, ni wọ́n tún send àwọn VN kan sí wa tá a tún ń gbọ́. Kò sí ojúmọ́ ọjọ́ kan láyé ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí gbà. Ẹ̀yin àgbààgbà wa, ní ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí tá a fẹ́ ṣe gbà? Ó lágbára débi wípé tẹ́ ẹ bá gbọ́ ìròyìn kan ní ìsìn, tẹ́ ẹ sì ń wí pé, "Èé," tẹ́ ẹ bá tún máa gbọ́ mi báyìí, ó máa dàbí ẹni pé bóyá àbí nǹkan míì wà níbẹ̀ ni. Àbí nǹkan míì wà níbẹ̀ ni. Èmi ò rí irú eléyìí rí o, ẹ̀yin èèyàn mi. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ náà rèé? Ṣé bí a ṣe fẹ́ máa bá lọ, ṣóun náà rèé ṣá? Kí ni dé? Kí ni dé? Kí ló le tó yìí? Kí la gbé? Kí la jù? Tẹ̀yin Fúlàní, wọ́n ò ready láti gbọ́ rárá, rárá. Ṣùgbọ́n èmi mọ̀ wípé Ọlọ́run tó dá wa, ó máa dìde ìjà tí wọn. Ẹ má wá jẹ́ á tanra wa jẹ. Àwọn kan ń sọ nínú VN yẹn, wọ́n ní ká máa gbàdúrà fún wa. Gbogbo àdúrà, ká máa gbàdúrà fáwọn. Gbogbo àdúrà tá a ti gbà, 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 gbà. Ní Israel lọ́wọ́lọ́wọ́, wọ́n ń jagun bẹ́ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti mú Krìstẹ́nì wá fún wa. Àwọn Palestine tó ń bá wọn jà, ẹ̀yà Mùsùlùmí ni wọ́n. Wọ́n ń bára wọn jà tí wọ́n ń para wọn nípakúpa. Kí ló dé tí wọ́n ò dúró nígbà tí ogun wọlé, kán wá jókòó, kán máa wá gbàdúrà, kán máa gbàdúrà? Bíbélì náà sọ, ó ní ká gbàdúrà, ó ní ká máa gbé ìgbésẹ̀. Ẹ gbé ìgbésẹ̀. Nígbà tí ẹ bá ń gbàdúrà, tẹ́ ẹ gbé ìgbésẹ̀, àdúrà yẹn gan ò lè mọ̀yán lórí, ẹ má jẹ́ á tanra wa jẹ. Ìgbésẹ̀ òun ló kàn. Ibi tó bá yẹ, tí sùúrù bá pọ̀ jù gan, ó máa ń di nǹkan mi. Ibi tó bá yẹ kí èèyàn jà, kó èèyàn jà. Ibi tó bá yẹ kí èèyàn pariwo, kó pariwo. Àwọn Fúlàní ń wọnú ìlú wa, wọ́n ń wá pààyàn lójoojúmọ́. Wọ́n ń pààyàn. Àwọn ọba fọwọ́ lẹ́rán. Àwọn ìjòyè fọwọ́ lẹ́rán. Ọlọ́pàá wà nínú ìlú. Sọ́jà wà nínú ìlú. Wọn ò lè dáàbò bò wá. Wọ́n ní pẹpẹ sí. Ká lọ, ìgbà kan ni wọ́n sọ wípé ká wa náà fúnra ra wa, ká lọ dáàbò bo ra wa. Tí wọ́n bá dẹ̀ rí ọmọ Yorùbá kan tó bá mú ọ̀bẹ lásán sí àpò, tó bá ṣèṣì rí lápò ẹ̀, wọ́n á lọ ọ̀daràn ni. Wọ́n á ní ọ̀daràn ni. Àjèjì ó láṣẹ lórí ilẹ̀ bàbá wa jà wá tá a ní ìlú lọ. Wọ́n wá ń fi ìkan kẹ́kan, wọ́n ń fẹrú kẹ́ ọmọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ̀ ń bàlú jẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ló ń pọ́n. Ìlú yìí kò tiẹ̀ wá sí ìfọ̀kànbalẹ̀ mọ́ rárá rárá. Ṣé ẹ rí gbogbo àwọn tó kù, gbogbo ilẹ̀ Yorùbá tó kù, a máa tiẹ̀ ṣe manage ara wa. Bẹ́ẹ̀ ṣé ẹ wá rí Ìlọrin? Èmi ò wá, wọ́n fẹ́ gba ilẹ̀ Ìlọrin yẹn tán pátápátá ni. Mọ́ wa lọ́wọ́.
Àwọn tí wọ́n dẹ̀ wá wà ńbẹ̀ tí wọ́n jẹ́ Fúlàní yìí, wọ́n ní wọn ò tó 20% tí wọ́n ń fi ọwọ́ agbára pé àwa la wà lókè. Torí kì í lóòótọ́ Yorùbá wa ló wà ńbẹ̀, ṣùgbọ́n bàbá yìí kọ́ ló ń pàṣẹ. Torí tó bá jẹ́bi tí ẹnu wọn bá kálẹ̀ nínú ìlú wọn, ṣé bí wọ́n lé abiyamọ kì í gbẹ́kún ìmọ̀ ẹ̀ kó má ta tí wèrè ni. Báwo lẹ ṣe máa jẹ́ bàbá fún wa ní ilẹ̀ Yorùbá tí àwọn ọ̀ràn kan máa máa wá fìyà jẹ wá, tẹ́lẹ̀ máa ranjú lẹ̀ gànàgàn báyìí, tẹ́ máa máa wò wọ́n ràn? Tí ẹ bàjẹ́ ò kàn mí lẹ fọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe. Wọ́n dẹ̀ ń gbé àwa, táwọn àpọ̀dà kan bá máa wí, bàbá àwọn ló wà ńbẹ̀, àwa ara wa ló wà ńbẹ̀, ọmọ wa ló wà ńbẹ̀, tá ń lọmọ òṣì tí ò mẹ̀tọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí bàbá wa bá wà ńbẹ̀, tó bá jókòó, tó bá ronú, tó bá jọ́rọ̀ tiwa bá wà lọ́kàn ẹ̀ bó ṣe yẹ kó wà lọ́kàn ẹ̀, kò yẹ kó farabalẹ̀ kó jẹ́ kó máa pa wá ńkọ̀ọ̀kan báyìí. Kí ló dé? Kí ló dé? Ṣé torí owó? Ẹ súré owó títí títí ẹ gbàgbé ọ̀run. Ẹ súré ayé títí títí ẹ gbàgbé àlùkìyámọ̀. Ẹ́n, nígbà tí tẹ́ ẹ ṣì ń ṣe kan lọ́wọ́lọ́wọ́ táì ṣe tán, tí gbogbo ìlú le kókó kókó kókó, ìjọba tó le kókó kókó bí àṣà ẹnìkan, ó ní ìjọba tó le kókó bí ojú ẹja. Tíjọba yín ní ẹrú lára tó ní ọmọ lára. Táì tí ì rí àtúnṣe sí yẹn, tẹ́ tún ti ń nawọ́ sí 2027. Ṣé ẹ wá rí wípé àwọn wèrè tí wọ́n wá ń bá yín polówó náà, orí wọn ti dàrú, ọpọlọ wọn ti yòrò. Tó bá jẹ́ pé kan nínú wọn ni Fúlàní bá gbé tàbí tó gbẹ́ bí ẹ̀kan, tóun náà súré kiri bí ẹni máa kú, wàláì wọ́n máa mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ nílùú. Ṣé bí gbogbo àwọn tó dìbò tó bá yín polówó ọjà náà, tán bá yín pín, tán bá yín campaign káàkiri, ṣé báwọn ni wọ́n ti ń ké bẹ́bẹ́ kiri ilẹ̀ tí wọ́n ti ń rojọ́ pé àwọn ò rí tọ́rọ́, àwọn ò rí kọ́bọ̀? Bó ṣe máa rí nìyẹn. Ẹnìkan ò lè tajà iyẹ̀pẹ̀ kó má gbowó òkúta. Nígbà tí wọ́n ń ṣe àwọn ìlú kan níṣekúṣe báyìí, ẹ máa gbọ́ o.
Hello, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ní Prince Yusuf Waheed láti Sàárẹ̀. Mo jẹ́ ọmọ bíbí ilé ọba Abógunrìn. The situation report now ni pé àwọn kidnapper wọ baba ńlá lálẹ́ yìí.
Ṣé ń gbọ́?
Wọ́n dẹ̀ kó machine mẹ́ta wá. So wọ́n gbéra wọn ní méjì méjì pẹ̀lú AK-47 lọ́wọ́. It's 7:45 náà wọ.
Alẹ́ àná.
So wọ́n gbé ọmọ tí ń bá ìyàwó kábíyèsí ta ọjà. So kì í ṣe ìyàwó kábíyèsí gangan náà gbé, but wọ́n gbé ọmọ ọ̀dọ̀ wọn kan lọ.
Ẹ̀gbọ́n ọ̀dọ̀ wọn.
Lálẹ́ bó bá ṣe tún jẹ́, á jẹ́ kí gbogbo ilé máa gbọ́.
Ṣé ń gbọ́?
Olówó pẹ̀lú wa yóò fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa o.
Ní ìlú tó lọ́mọ, tó lọ́ba, àbí?
Ó dọ̀la.
Ẹ má bínú. Ìlú tó ní ọba.
Ọlọ́run Olódùmarè tó dá ayé àti ọ̀run yóò fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa nílùú baba ńlá o. Ọlọ́run yóò fi ìṣọ́ rẹ̀
Ẹ máa gbọ́. Ní ìlú tó ní ọba, tó dẹ̀ ní ìjòyè, wọ́n wọlé, wọ́n tún, nígbà tí wọ́n débẹ̀ tán, wọ́n tún gbé ọmọ tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n gbé yẹn lọ. Wọ́n kó máṣíìnì mẹ́ta wá, máṣíìnì mẹ́ta náà kó wá. Wọ́n wá wọlé, wọ́n gbé, wọ́n, ẹ máa gbọ́ lọ.
Ìṣọ́ rẹ̀ ṣọ́ wa nílùú baba ńlá o. Bí a ti ń gbọ́ báyìí nísìnyí ni wọ́n pè mí láti Láfíàjì báyìí. Àwọn lọ́sàn-án wọ́n pè mí láti Láfíàjì pé àwọn ọdẹ ti wọlé, àwọn ọdẹ, gbogbo ọdẹ ìgbèríko àtọdẹ Láfíàjì, wọ́n wọgbó, wọ́n trace wọn lọ. Ṣùgbọ́n lálẹ́ yìí nísìnyí wọ́n pè mí nísìnyí nísìnyí wípé àwọn ọdẹ àtàwọn sójà tó lọ, àwọn sójà sá níwájú wọn ni o.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ní wọn ò sá o. Wọ́n ní àwọn ọdẹ Láfíàjì.
Àwọn sọ́jà tó jẹ́ aláàbò ìlú, wọ́n sá níwájú kidnapper. Wọ́n sá níwájú kidnapper. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọdẹ wá wọgbó ní alẹ́ yìí. Àná ní nǹkan yìí ti ṣẹlẹ̀. Alẹ́ yìí làwa ń gbọ́ wípé mẹ́ta ni wọ́n pa nínú àwọn ọdẹ yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ máa gbọ́.
Láfíàjì, àwọn ọdẹ ló lọ láti Láfíàjì, àwọn ọdẹ míì kú o. Àwọn ọdẹ míì ti kú o. Wọ́n ti pa ọdẹ míì lára àwọn ọdẹ tó ń lọ láti Láfíàjì o. Láfíàjì náà ti pè mí nísìnyí nísìnyí wípé àwọn ọdẹ tó trace wọn lọ láti Láfíàjì, wọn látàwọn sójà tó lọ, àwọn sójà sá àwọn ọdẹ tó lọ, wọn láwọn ọdẹ kọ̀ọ̀kan ti kú o. Wọn àti ìsọyè tó kú fún mi, ṣùgbọ́n wọ́n ní àwọn ọdẹ kú, pé kódà àwọn èèyàn ń kó ẹrù wọn, wọ́n fẹ́ kó Láfíàjì báyìí.
Wọ́n fẹ́ bàlú jẹ́.
Kó gbà wá o, kó ṣàánú wa ní baba ńlá o.
Tó irú informant tí wàá ń bẹ ní baba ńlá, kọ́lọ́hún ó tú àṣírí wọn o, torí informant ni o. Pẹ̀lú bí àwọn ọdẹ ti ń ṣe wàhálà láti inú ọ̀sẹ̀ tó kọjá tí gbogbo wọn ń jáde tán, ìta ni gbogbo wọn ń sùn.
Wọ́n ṣọ́ wọn sáàfù ni.
ṣe pẹ́lú Ìṣẹ́jú kékeré tí ò sí ọdẹ náà ni wọ́n sáré wọlé náà sì ṣe tán tán sá jáde.
Ṣé ẹ gbọ́?
Ah, Ọlọ́run ó gbà wá o, Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn mẹ̀sújàmbá ní baba ńlá o. Tọ̀, Ọlọ́run ó gbà wá o.
Ṣáwọn ẹni ẹlẹ́ni ò ní í sùn rárá?
Ọlọ́run ó ṣàánú wa. Àwọn ọmọ tó kó, Ọlọ́run jà rí wọn gbà.
Ṣé wọn ò ní sùn rárá? Níwọ̀nba bí wọ́n bí ìṣẹ́jú mélòó tán wọlé, ṣé ẹ mọ̀ pé dájúdájú ọmọ àlè wà nínú ọmọ ọkọ nìyẹn? Àti rẹ́ni fún wọn ní information pé àwọn ọdẹ ti wọlé o, ó yẹ ẹ máa bọ̀. Wọ́n dẹ̀ wọlé, wọ́n kó ọ̀kadà mẹ́ta wọlé. Wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn, wọ́n kó wọn wọnú igbó. Àwọn tó wá trace wọn lọ, àwọn sójà, wọ́n ní wọn ò lè dúró níwájú wọn, wọ́n sá. Ṣé ẹ mọ̀ pé ejò lọ́wọ́ nínú ni? Tá a bá tiẹ̀ wá rẹ́ni sọ fún wa, ó yẹ ká mọ̀ pé dájúdájú ejò yẹn ti ní ọwọ́ nínú ni. Ah! Ṣé Naija yìí ṣá? Naija. Ẹ máa gbọ́.
Ẹ wo, ẹ kalẹ̀ gbogbo ilé o.
Ẹ ń gbọ́.
Láti baba ńlá ni o. Ẹ wo, ogun kó wa, kọ́lọ́run má jẹ́ á rógun o. Ọpẹ́lọpẹ́ ipá léèyàn, ọpẹ́lọpẹ́ ipá lólúwa, ẹ ṣàánú wa ní baba ńlá kò yìí sí, ẹ ṣàánú wa o. Ẹ má jẹ́ kógun kó wa, ẹ ṣàánú wa o.
Ẹ máa gbọ́ o.
Ẹ wo, ẹ jọ̀ọ́, àdúrà la ní ìdẹ mọ́ bá wa gbàdúrà.
Àdúrà.
Ìbọn sì ń dún nínú igbó lọ́wọ́lọ́wọ́ dìsìn.
Àdúrà ni wọ́n need.
Àwọn ọ̀dọ́ ìlú wa wà nínú igbó, ìbọn sì ń dún báyìí, kọ́ ló fi sọ̀rọ̀ sọ wọn, kọ́ mọ́ ṣìrìn, kọ́ mọ́ làásìsì.
Ọlọ́run á ṣọ́ wọn.
Àdúrà la nídìí látọ̀dọ̀ yín, ẹ torí Ọlọ́run.
Ẹ gbọ́. Wọ́n ládùúrà làwọn need. Àwọn aráabí yóò dẹ̀ dáṣẹ́ ṣe. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbà lẹ sọ wípé tí ajá bá lẹ́ni lẹ́yìn, ó máa pọ̀bọ. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀bọ. Mo wo fídíò kan ní ó di bí ìjarun àbí ìjẹrin tí ìkan nínú àwọn Fúlàní yẹn wọ́n ń ṣe interview fún un. Ó ní àwọn ò mọ nǹkan tó ń jẹ́ AK-47. Ó láwọn ò mọ̀. Ó ní ṣùgbọ́n government, ìjọba Nàìjíríà, ó láwọn ni wọ́n ń kó kinní fáwọn tí wọ́n dẹ̀ ní káwọn máa lọ, àwọn wà lẹ́yìn àwọn. Ó ní so, ó láwọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní torí àwọn ò kàwé, àwọn ò lọ ibì kankan. Ó ní màálù làwọn mọ̀ ń pa ẹ̀. Ah! Ṣé mo ṣe lè rí fídíò yẹn ṣá? Ó ní màálù ni àwọn mọ̀ nípa ẹ̀, pé káwọn da ẹran làwọn mọ̀. Ó ní bẹ́ẹ̀ tí ó ní kò sí nǹkan tó kàn.
Idan ba gwamnati ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine ma, Allah ɗauki rayuwa ta a wurin nan. Bahillace saniya aka san shi da ita, sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47.
AK-47 láwọn
Gwamnati ke turowa har muka samu. Mu kuma wallahi wallahi dalilin da ya sa, billahi lazi, shekara na 7 ina makarantar allo, amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abu, wallahi ina mamaki, kullum ina tunanin rayuwata, saboda mahaifana akalla a ƙasar ɗan banga da so.
Ṣé ẹ gbọ́? Ó tún fi wàláì wàláì tàláì súnmọ́ bíi láì, ó tún fi sí i. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn Fúlàní bá fi ń sọ̀rọ̀, tí wọ́n bá fi ṣe wàláì, òdodo ọ̀rọ̀ ló ń sọ. Ìjọba Nàìjíríà nínú kinní tán wá kọ sísàlẹ̀ ni wọ́n ti ń sọ fún wa pé ìjọba Nàìjíríà ló ń kó ìbọn AK-47 fáwọn, pé màálù làwọn mọ̀ ń pa ẹ̀, káwọn sin màálù, káwọn dá màálù, káwọn ta màálù káàkiri. Ohun táwọn mọ̀ nìyẹn. Pé ṣùgbọ́n fúnra ra ìjọba Nàìjíríà wọ́n pe àwọn, àwọn náà ni wọ́n dẹ̀ ń kó AK-47 fáwọn torí àwọn ò kàwé, àwọn ò lọ ibì kankan. Àwọn ni wọ́n ń kó fáwọn. Ó yá, ṣebí ohun tó lóye rí rèé. Sunday Igboho tó sọ fún wa ńgbà náà pé Kí gbogbo wa bọ́ síta ká gba orílẹ̀-èdè tiwa. Àwọn ìlú míì wà tí wọn ò tó làjì wa rárá rárá tí wọ́n dá dúró. Kí ló dé? Kí ló dé? Òun rèé nísìnyí láti ìgbà náà tí ọ̀rọ̀ olóyè ti wá ṣẹlẹ̀ láti July 1st, ó pọ́dún 4 lénìí tí Ọlọ́run ti kó yọ. Láti ìgbà náà, àwọn aráabí yìí ò yé ṣiṣẹ́ burúkú. Ó máa ń ṣe mí láàánú púpọ̀ tí n bá ń gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn báyìí, torí inú mi ò máa ń dùn púpọ̀. Kò sí ọjọ́ kan láyé yìí tá a máa jí pé látàárọ̀ ṣúlẹ̀ o, ẹ gbọ́ ìròyìn kan tó jẹ́ kòbákùngbé, kò bétí rẹ́. Kò sí ọjọ́ náà. Kò sí, mi ò tíì rí. Ojoojúmọ́ àwọn aráabí yìí ni àwọn lánàá, àwọn lénìí bí ẹ̀kan àpọ̀kọjẹ. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ẹ̀yin èèyàn mi, ọ̀nà àbáyọ ló kù ká wá báyìí. Ẹ jẹ́ ká wá ọ̀nà àbáyọ. Kò dẹ̀ sí ọ̀nà àbáyọ kankan ju Yorùbá Nation lọ. Mo wá fàsìkò yìí pé gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ní Kwara, ẹ má jókòó, ẹ dìde. Tó bá yẹ kí ẹ pè èèyàn mọ́ra, ẹ pè èèyàn mọ́ra. Ẹ lé wọn wọgbó, ẹ lé wọn lùgbẹ́. Àwọn tó kù yín mọ bọ́n ṣe ń ṣe. Tó bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí dá wọn láàmú bẹ́ẹ̀, bọ́n ṣe wà yẹn, bí àṣà olóyè, ó ní wọn ò tó nǹkan tó ń pera wọn. Tí wọ́n bá rí wípé ẹ dúró ti àwọn gidi, nígbà tí wọ́n rí pé àwọn ọlọ́dẹ wà níta, kí ló dé tí wọ́n wà ńgbà náà, nígbà tí wọ́n mọ̀ pé àwọn láyà? Gbogbo àwọn tó bá wá jẹ́ informant láàárín yín, tó ń fi Jésù hàn, tó ń fi yín hàn, tó ń ṣe ọ̀tẹ̀ nítorí owó ni, nítorí nǹkan ni, lágbára Ọlọ́run, Ọlọ́run á túnú àṣírí ẹ̀. Ọlọ́run á fi ṣẹ̀sín kọ̀rọ̀, á fi ṣẹ̀sín gbangba. Á ṣẹ̀sín ní gbangba báyìí tí gbogbo ayé máa mọ̀ pé àṣé ìwọ lọ̀dàlẹ̀. Torí àǹjọ̀nú kọ́ o, èèyàn lọ̀dàlẹ̀. Ọlọ́run á wá fonítọ̀hún ṣẹ̀sín láàárín gbangba. Lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ló ń ṣe, kí ló ń ṣe, kí ló ń ṣe wá? Ẹ torí owó, ẹ máa jẹ àwọn ẹnì kejì yín lẹ́sẹ̀. Ẹ torí owó, ẹ máa fi àwọn èèyàn yín, ẹ máa set kiní lẹ̀ fún wọn. Ẹ máa fi wọ́n hàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ nítorí owó. Ó dẹ̀ wá gbowó yẹn, ìwọ wá rò wípé kí ìwọ gba owó yẹn, kó wá jókòó kó rẹ́mìí lò, irọ́ ló pa. Ọlọ́run mọ eléérú, mọ oníyẹ̀pẹ̀. Gbogbo ẹ̀dá tó bá mọ̀lẹ̀ dà, ohun burúkú máa máa yọ ẹ ṣe ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run á kó wa yọ o. Gbogbo ìlú táwọn ará ibí yìí ti dé tí wọ́n ti ń ṣòro, lágbára Olódùmarè, Ọlọ́run á kán wọn lápá o. Ọlọ́run á kán wọn lápá, Ọlọ́run á ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Gbogbo ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá níyà, Ọlọ́run á ba gbogbo ọ̀nà yẹn jẹ́. Àdúrà wa gbà. Ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi pín, ẹ bá mi like, ẹ bá mi love ẹ̀. Gbogbo nǹkan tẹ́yin náà bá dẹ̀ tún rò pé a lè ṣe, ẹ bá mi kọ sábẹ́ comment section. Ẹ máa comment. Kódà bó tí ẹ jẹ́ kẹ́ẹ̀kan tí ẹ máa sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bí ọ̀gá mi kan. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation la fẹ́. Orílẹ̀-èdè tiwa la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Wọ́n á máa mọ̀ wípé àwa náà nǹkan tá à ń fẹ́, iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Ẹ kàn ń rò pé bóyá wọn kì í wo wà ni, wọ́n ń wò dáadáa. Nǹkan tá a bá dẹ̀ kọ síbẹ̀, wọ́n máa máa wò. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, ẹ máa kọ síbẹ̀ kí gbogbo wọn náà kàn máa rí, kí gbogbo wa jọ máa rí kà. Àdúrà wa gbà, ojú ò ní tì wá. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi subscribe sórí YouTube mi. Àṣeyọrí Ọmọ Yorùbá TV. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi subscribe síbẹ̀, ẹ máa bá mi pín. Ọwọ́ tí ẹ fi ń pín, ẹ ní fi gbókú ọmọ yín. Ojú tí ẹ dẹ̀ fi ń wò wá lágbára Ọlọ́run kò ní fọ́ o. Ẹ ní fọ́jú inú, ẹ ní fọ́ tìta. Gbogbo etí tí ẹ dẹ̀ fi ń gbọ́ wa lójoojúmọ́ lágbára Ọlọ́run, etí yín ò ní di. Ẹ̀kankan nínú ẹ̀yà ara yín kò ní rí lédè yín lágbára Olódùmarè. Ẹ wà ní báláyé fọwọ́ tì.
Gbogbo ibi tí ẹ ti ń rí owó tí ẹ fi ń ra data, tí ẹ fi ń darapọ̀ mọ́ wa, tí ẹ ń bá wa wò lágbára Ọlọ́run. Ọ̀nà ìjẹ yín ò ní dì. Ọlọ́run ò ní fóúnjẹ yín síbi tó máa nira fún yín lágbára Ọlọ́run. Oúnjẹ òòjọ́ yín kò ní bọ́ síbi tó máa nira lágbára Olódùmarè. Àṣeyọrí ni gbogbo wa jọ máa ṣe. Ẹgbẹ́ aláṣeyọrí ni yín. Bẹ́ẹ̀ ni, aláṣeyọrí ni gbogbo wa. Àṣeyọrí la dẹ̀ máa ṣe. Nínú ìrìnàjò ayé wa, a máa ṣe àṣeyọrí ni. Ojú ìgbàgbọ́ wa ò ní tì wá. Àdúrà wa gbà. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́. Gbogbo wa la jọ ń ṣiṣẹ́ ìlú. Ẹ̀yin tẹ́ ń ra data tẹ́ ń wò wá, iṣẹ́ ìlú la jọ ń ṣe. Àwa tá gbẹ́nu síta, tá gbójú síta, iṣẹ́ ìlú la jọ ń ṣe. Gbogbo àwọn èèyàn tó ń lọ káàkiri káàkiri tí wọ́n, iṣẹ́ ìlú ni gbogbo wa jọ ń ṣe. Lágbára Ọlọ́run, ìlú wa wá gbè wá lágbára Ọlọ́run. Gbogbo wa, a ní bá láyé fọwọ́ tì o. A ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà lolólùfẹ́ yín o, tí mò ń fẹ́ yín fún re, tẹ́yin gangan ń fẹ́ mi fáyọ̀, tí ire, ayọ̀, ìbùkún, ìgbéga, àṣeyọrí kò ní tán nínú ilé gbogbo wa. Títí di ọjọ́ míì tá tún máa ríra. Èmi náà ni o, Àṣeyọrí ọmọ Yorùbá. Ire o,